Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ eléyìí. Gbogbo ẹ̀yin amọ̀nà tètè má bọ̀, Jésù ò ní pẹ́ dé mọ́. Tẹ máa ń send message sí orí WhatsApp mi. Ṣe rí bí mo ṣe ń rí báyìí, bẹ́ẹ̀ ni mò ń block ẹ̀. Ẹ tẹ̀ sì jẹ́ kí Jésù ọ̀hún ó dé. Ẹ má jẹ́ ká ẹ má pa wá kí ikú tó dé. Gbogbo yín náà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pariwo dán, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń send ẹ̀ láti Naija, inú yín, ẹ̀yin lẹ burú ju, èṣù ní yín, èṣù nínú yín ni èṣù ń fi inú ìgbésí ayé yín ṣe bùgbé. Ẹ wá máa pariwo Jésù pẹ́ dé mọ́, amọ̀nà tètè máa bọ̀. Nígbà tí Ọlọ́run sọ pé kí Nóà lọ kan ọkọ̀, wọ́n rì sínú omi. Ẹ keep yẹn to yourself. Ẹ má wàásù ìjọba ọ̀run fún mi. Mo ti sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe nuisance lẹ jẹ́ nínú ní WhatsApp mi, mo dẹ̀ ń block yín ni. Tí bá ti rí amọ̀nà tètè máa bọ̀, Jésù ò ní pẹ́ dé mọ́, àwọn ìwàásù wèrè yẹn, mo máa ń block ẹ̀ ni, torí ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi ìgbàgbọ́ mi. Mo máa ń block yín straight ni. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ̀yin obìnrin ilé, pàápàá ẹ̀yin ìyàwó, ẹ̀yin tẹ́ ẹ má rí, ẹ̀yin olórùka, ẹ̀yin tẹ́ ti pẹ́ nínú relationship, ẹ jọ, kí ló fàgbé? Anybody, any ọ̀rẹ́ tó bá ní tó bá ń sọ fún ẹ wípé ó right láti check fóònù ọkọ ẹ, àbí ó right láti sọ wípé kò sọ fọ́kọ ẹ pé kò ní right láti check fóònù ẹ, olórí burúkú ọ̀rẹ́ ni. Irú àwọn ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ tó yẹ kó sá fún ni. Ọ̀rẹ́ wèrè, ọ̀rẹ́ abatẹnijẹ́ lọ́wọ́ lé ayé wọn. Àwọn gò ríbì kan jókòó sí, wọ́n ń ṣí kiri ni. Irú àwọn ọ̀rẹ́ yẹn, tẹ́ bá jọ wọbì kan, wàá ka mẹ́fà tó ti dó wọn. I'm telling you. Àwọn ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ tó bá tiẹ̀ ti ní, tó bá ti rí wípé bóyá ó fẹ́ sọ ẹ́ dàbí mo ṣe dà, tó ń tìṣẹ́ wípé lọ yàlè, tó ń kọ́ ẹ bí ilé ẹ ṣe máa dàrú, bó ṣe máa fọkọ́lẹ̀ sórí ibi tí o sọ̀rọ̀ ẹ dé fún, ibẹ̀ ni kó dé. Ọ̀rẹ́ yẹn, wàá sá fún ni. Má jẹ́ kó ní access sí ẹ mọ́. Kò sí bó ṣe lè try tó. Ọ̀rẹ́ tó bá ti ń kọ́ ẹ, torí yàn kan tó pè mí lánàá, ẹ ọ̀rẹ́ òun sọ wípé kó máa check fóònù ọkọ òun gbà tó ń tẹ̀tẹ̀. Nǹkan tó tiẹ̀ wá dùn jù ni pé látijọ́ tó ń ti ń check ẹ̀, òun kàn fúnra òun hypertension ni, òun ò rí nǹkan kan. Àìtún rí nǹkan kan yẹn gan, ó tún jẹ́ kínú máa bàjẹ́. Tó a tún wá padà lọ bọ́ọ̀rẹ́ yẹn pé òun ò rí nǹkan kan yẹn, a máa ní má dá lóhùn, o ò check ẹ̀ dáadáa ni. Irú àwọn ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ tó yẹ kó o sá fún ni. Àwọn ọ̀rẹ́ tó bá ti rí pé wọn ò sí nílé ọkọ, tó dẹ̀ pé gbogbo preaching tó ń sọ fún ìwọ ni wípé kó fi ọkọ ẹ lẹ̀, kó má bọ́kọ ẹ ṣe, kó má ṣe kíní kọkọ ẹ, ọ̀rẹ́ burúkú ni wọ́n. Sá fún wọn. Bó bá ti súnmọ́ wọn tẹ́lẹ̀, yẹra kúrò pẹ̀lú wọn, yẹra lọ́dọ̀ wọn. Má jẹ́ kó ní access ìgbésí ayé ẹ. Níbi tó bá ti rí ọ̀rọ̀ ìgbésí ayé ẹ dé, ibẹ̀ ni kò jẹ́ kó mọ. Má fún wọn ní chance láti close mọ́ ẹ mọ́ láyé. Ọ̀rẹ́ burúkú ni irú wọn. And ẹ̀yin married woman gan, agbára wo lẹ lè sá sí? Ẹ̀yin ò mọ̀ pé òrùka tó wà lọ́wọ́ ọkọ yìí gan, òrùka yẹn gan, òrùka ìyàwó níbo àkóbá ló jẹ́ ń gbà mí. Torí òrùka yẹn gan, ẹni tí àwọn obìnrin ìta yìí bá ti rí òrùka lọ́wọ́ wọn, òrùka yẹn gan wọ́n attract wọn. Kí ló dẹ̀ ṣe ń attract wọn? Tó bá rí tí obìnrin ìta bá rí wípé ọkùnrin ti pẹ́ nínú marriage, tó dẹ̀ ń wọ òrùka ẹ̀, tí wọn ò dẹ̀ rí àwọ̀ ìyà lára ìyàwó ẹ̀, wọn ò fẹ́ mọ̀ bóyá ẹ̀ lura yín pa nínú ilé. Àwọn náà, irú inú ilé yẹn bẹ́ẹ̀ yẹn làwọn gan fẹ́ fojú sí. Irú inú ilé yẹn gan ló wu àwọn gan wọ̀, torí pé wọ́n á wò pé ọmọkùnrin tó ń display òrùka yìí láti jẹ́ irresponsible man, tó ń display òrùka káàkiri, tíyàwó ẹ̀ ò dẹ̀, wọn ò ní mọ̀ bóyá ẹ̀ ń já o, tíyàwó ẹ̀ ò dẹ̀ complain, tó dẹ̀ ń tọ́jú ìyàwó ẹ̀. Irú obìnrin, irú nǹkan báyẹn ló máa ń wu ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tẹ́ ẹ̀ ń rí ń ta yẹn. So òrùka yẹn gan nígbà míì, honestly, òun ló tún ló ń fa kí àwọn obìnrin ìta máa ní interest nínú ọkọ yín. Kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí ẹ̀ ṣáà nìkan. Ọkùnrin míì like òrùka. Àwọn ọkùnrin míì náà dẹ̀ mọ̀ wípé òrùka yẹn, òrùka ìyàwó ló yẹ kó jẹ̀bọ̀, òrùka ṣìnà ni, torí pé wọ́n mọ̀ wípé àwọn obìnrin míì máa ń fẹ́ràn àwọn nítorí òrùka táwọn ń display. Wọn wá ní yọ lọ́wọ́, wọn ò ní yọ lọ́wọ́. Wọ́n mọ̀ wípé àwọn obìnrin ti rí pé àwọn ti marry, òrùka yẹn tí ọ̀pọ̀lọpọ̀ yín rò bóyá ẹ gbójúlé pẹ́ ti fún ọkọ yín lórúkà, òrùka bẹ́bò ni, òrùka bẹ́bò ni. Torí àwọn obìnrin ìta, wọn bá ti rórùka lọ́wọ́ ọkọ yín gan, ó máa attract wọn. Wọ́n máa wò pé, "Ah, ìyá, nǹkan tẹ́lẹ̀ yìí ń jẹ nínú ilé, ah, èmi náà fẹ́ máa jẹ."
ọkùnrin kan ló gbórùka sọ́wọ́ báyìí, ìyẹn gangan, irú àwọn obìnrin yẹn, wọn ò kọ̀ láti wá da ọ̀rẹ́ pọ̀ mọ́ ìwọ tó jẹ́ ìyàwó olórùka. Wọ́n wá máa kó oríṣiríṣi ọ̀rọ̀ lé ẹ lórí. Togun-togun náà máa máa bá ẹ ṣọ̀rẹ́ pé kí ilé ẹ ṣáà lè dàrú, kánà káwọn lè wọlé, because wọ́n rí ọkọ ẹ pé ó ń display òrùka tí wọ́n òrùka tó fún wọn, ó dẹ̀ ó ń ṣe wọ́n lára bákan bákan. Wọ́n fẹ́rù ẹ̀, wọ́n dẹ̀ feel pé ọkọ ẹ wà responsible, pé pẹ̀lú bó ṣe ń dó àwọn tó kò yọ òrùka lọ́wọ́. So òrùka yẹn, nígbà ẹ ló máa ṣe ètò kan, máa wá pé gbogbo àwọn married man, ẹ̀yin obìnrin tẹ́ fi pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ó wù wọ́n láti dóbò ń ta, láti ṣàgbèrè, máa ṣe ètò kan, máa gbé ètò kan kalẹ̀ strictly for married men, kẹ́ wá gbọ́ àwọn temptations táwọn gan face níta, kẹ́ wá gbọ́ báwọn gan ṣe máa ń try láti resist temptation, pé bọ̀ tó ń gbà mí tó yẹ pé wọn ò kì í ní choice. Kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn bí àwọn gan ṣe máa ń sá fún òbò tó, ṣùgbọ́n tí òbò máa máa wá wọn káàkiri. Màá dìídì ṣètò yẹn, kẹ́ wá gbọ́, kẹ́ wá wò pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin gan tẹ́ bá wà nínú bàtà wọn, ṣẹ́yìn ṣé mélòó lẹ lè resist, mélòó lẹ lè kọ̀? So òrùka tẹ́ máa ń fi lé wọn lọ́wọ́ yẹn, nígbà míì òrùka yẹn gan máa ń jẹ́ kí àwọn tó wà ń ta, ó máa ń trigger ọpọlọ àwọn tó obìnrin tó wà ń ta láti máa gbálé ọkọ yín lẹ́yìn tí wọ́n dẹ̀ ní ní choice. Ẹ̀yin tẹ́ ẹ wà nínú very long relationship náà, obìnrin míì wà ń ta torí pé ó ti wà nínú relationship for 5 years, òun náà fẹ́rù ẹ̀, òun náà fẹ́rù ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, irú obìnrin yẹn lẹ máa lọ mú lọ́rẹ̀ẹ́, lẹ máa máa rojọ́ ara yín fún. Àwa máa kó irú ẹni tó ń advice ìyàwó ẹ̀ ń sìn pé tó ń advice ọ̀rẹ́ ẹ̀ pé kó lọ máa wo fóònù ọkọ ẹ̀. Ẹ jọ, kí ni mission ẹ̀? Tó bá wo fóònù ọkọ tí lẹ́yìn bá dàrú, ṣẹ́rù pé irú ìyẹn ò ní wálé, kò ní wánulé? Àbí ọ̀rẹ́ tó ń sọ fọ́rẹ́ ẹ̀ pé láyé ò lè fọ́kọ ẹ̀ padà mọ́, kí ni mission ẹ̀? Tẹ bá wo background wọn, irú wọn ò kí, àwọn náà ò kí ń lọ́kọ o. Wọ́n fẹ́ kẹ́yìn náà kẹ́ di báwọn ṣe dà pé à ó bímọ fọkùnrin ni kò lọ́kọ. Irú àwọn ọ̀rẹ́ yẹn lẹ́yìn máa wá lẹ fẹ́ ní lọ́rẹ̀ẹ́. Irú àwọn tèmi ò bá rí, mi ò kí ń sọ. Àwọn Haúsá ní ṣó ṣe é rí, wá ní ṣó ṣe é rí. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀tá lẹ fi ṣe ọ̀rẹ́, because tí ò bá ń ṣe ọ̀tá lẹ fi ṣe ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ á máa sọ fún ẹ pé kó lọ wo fóònù ọkọ ẹ, kó lọ wo nǹkan tó máa bà ẹ́ nínú jẹ́. Ọ̀rẹ́ á máa sọ fún ẹ pé à wàá tún máa sọ fún ọ̀rẹ́ pé o ò rí nǹkan kan, máa ní à ò ṣe ní rí nǹkan kan, ìran ọkùnrin ló ń ṣe, lọ wo báyìí, lọ wo báyìí. Ọ̀rẹ́ á máa kọ́ ẹ bó ṣe máa tap fóònù ọkọ ẹ. Ṣé irú ọ̀rẹ́ yẹn ṣó yẹ kó ṣó yẹ? Ṣé ọ̀rẹ́ nìwọ pè yẹn gan àbí ọ̀tá ẹ̀? Kí ni mission ẹ̀? Kí ló wá? Kí ni nǹkan tó fẹ́ gbà nídìí ẹ̀? Ọ̀rẹ́ tó ń kọ́ ẹ pé fọkọ ẹ lẹ̀, à ò lè fọkọ ẹ láéláé, ẹ lóòótọ́ ọkọ ti lù ẹ́, ti ṣe gbẹ, tó dẹ̀ jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ń bà ẹ́ jẹ́ fọkọ ẹ. Wàá máa wò pé irú yẹn, ṣé yẹn lọ̀rẹ́? Ṣẹ́ni tí ò fi ìwọ fẹ́ fi ṣe ọ̀rẹ́ nìyẹn? Tó bá tiẹ̀ ti fi ń ṣọ̀rẹ́ tẹ́lẹ̀, wọ́n ní ìjọ́ tí Ọlọ́run bá ti fi ọ̀rẹ́ fọ̀tẹ́ èèyàn wọ̀nyàn, kò lè pààyàn mọ́. Bó bá fẹ́ pa láti ṣe, kódà kí oore ẹ wà lọ́wọ́ ẹ, kó ṣoore fún ẹ, sọ fún pé kó lọ sí, má bàjà, má bàjà, ṣùgbọ́n fi sí sá fún. Ìyẹn ò kí ń ṣọ̀rẹ́. Tí n bá rí, mi ò kí ń sọ, ìyẹn ò kí ń ṣe ọ̀rẹ́. Bó ṣe rí àwọn òrùka tó ń wà lọ́wọ́ ọkọ yín ẹ, ó jẹ́ ẹ̀kan nínú àwọn nǹkan tó máa ń attract òbò sí wọn. Ó jẹ́ ẹ̀kan nínú àwọn tó máa ń jẹ́ kí àwọn obìnrin kó máa lé wọn káàkiri. Mi ní kó má lòrùka o, ẹ má ṣì mí gbọ́ o, bọ̀ ẹ má fi wí pé torí pé òrùka ti wà lọ́wọ́ wọn, ẹ kò yẹ kó obìnrin. Ìyẹn gan ló máa ń jẹ́ kóbìnrin wò wọ́n jù pé wọ́n wà responsible. Ìyẹn gan ló máa ń jẹ́ kóbìnrin sọ pé ṣèbí ẹni tó fún wọn lórùka yẹn, ṣé lórí méjì ni? Kí ló dé tèmi náà tí ò lè fẹ́mi náà lórúkà? Ṣèbí ọkùnrin kan lè fẹ́ ìyàwó mẹ́ta. I'm telling you, mo máa ṣe ètò kan strictly for men, married men, kẹ wá gbọ́ lẹ́nu wọn àwọn bí àwọn obìnrin ṣe ń fi òbó lé wọn, kẹ wá gbọ́ lẹ́nu wọn bí àwọn gangan nígbà míì tí ọwọ́ wọn, tí àǹtí wọn bá tight, tí ò sí nǹkan tán lè ṣe but kí wọ́n dóbò yẹn láti ní ìrọ̀rùn nínú ilé, láti ní ìrọ̀rùn fún ẹ̀yin, láti ní ìrọ̀rùn níbi iṣẹ́. Kẹ wá gbọ́ lẹ́nu wọn. Ẹ wá ń bínú. Anybody, any ìyá, any ọ̀rẹ́ tó bá ń kọ́ ẹ wípé tó bá tiẹ̀, àìmọye àwọn ọ̀rẹ́ mi wá wá sọ fún ẹ pé ọkọ mi is this, ọkọ mi is that, ọkọ mi ló ń ṣe lé, ọkọ mi ló ń ṣe bá. Kí ni mission wọn tó fi ń sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí náà fẹ́ achieve?
You have to sit down and ask yourself pé ọkọ mi ń ṣe gbá, ọkọ mi ló ń ṣe lé, ọkọ mi ló, kí ni nǹkan tó fẹ́ achieve tó fi ń sọ fún ẹ? Ṣé kínú ẹ lè bàjẹ́ ni? Ṣé kò lè wo pé ọkọ mi ò ṣe fún mi, kò lè lọ bá ọkọ ẹ̀ jà ni? Àbí kí ni nǹkan tó ṣe ń sọ fún ẹ? Ṣérú àwọn yẹn ni wọ́n fẹ́ mú lọ́rẹ̀ẹ́? Ṣérú àwọn yẹn ló máa rí ló máa lóore èèyàn? Ṣérú àwọn yẹn ló máa ní o fẹ́ faratàn? Tó bá ti ń fara tì wọ́n tẹ́lẹ̀, ìjọ tíyàn bá ti mọ ọ̀tá èèyàn kò gbúdọ̀ pa èèyàn mọ́. Ìjọ tíyàn bá ti mọ̀ pé ẹ̀gbin ni ẹ̀gbin, kò gbúdọ̀ tún jẹ́ mọ́. Tó o bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ tó rò pé èèyàn ni wọ́n, ìjọ tó o bá ti mọ̀ wọ́n, irú àwọn èèyàn yẹn, àwọn náà máa sọ̀rọ̀ ọkọ ẹ fún ẹ, àwọn náà máa bọ́kọ ẹ jẹ́ fún ẹ, àwọn náà máa pọ́n ọkọ wọn lé níwájú ẹ, torí pé wọ́n ti sọ ọkọ wọn, wọ́n ti gba Saturday lọ́wọ́ ọkọ wọn, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́. Wọ́n wá ní ọkọ àwọn ló ń ṣe gbá, ọkọ àwọn ló ń ṣàwo. Àwọn náà máa gbé ọ̀rọ̀ ẹ náà máa lọ gbé sọ fún ẹlòmíì, ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ. Àwọn náà máa tá ọ̀rọ̀ ẹ lẹ̀ níwájú ọkọ ilé wọn tó máa bà ẹ́ jẹ́. Wọ́n á dẹ̀ tún rí ẹ, wọ́n á tún máa fẹ̀yìn fún ẹ. Ṣé irú àwọn ọ̀rẹ́ yẹn ni wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ilé ẹ fún, ni wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ọkọ ẹ fún? Irú àwọn ọ̀rẹ́ yẹn náà máa advice wọ́n pé kó máa wo fóònù ọkọ ẹ. Irú àwọn ọ̀rẹ́ yẹn náà máa sọ fún ẹ bó ṣe máa deal pẹ̀lú ọkọ ẹ. Àwọn táyé wọn ti bàjẹ́ tó ti polúkúmuṣu, àwọn tó jẹ́ pé ibi tí wọ́n bá ti wá tì báyìí, ọ̀dọ̀ ọkùnrin tó bá wá sí báyìí, ọkùnrin yẹn ti bàjẹ́, ọkùnrin yẹn máa sunkún iná ni, á máa sunkún ọkàn. Ṣérú àwọn yẹn ni wọ́n fẹ́ fi ṣe ẹ̀gbẹ́kẹ̀lé, ló fẹ́ fẹ̀yìntì, ló fẹ́ pè lọ́rẹ̀ẹ́? Ẹ jẹ́ ya rí ara yín ní brain. Òrùka òní, òrùka tẹ́ ẹ rí yẹn, ìkan nínú àwọn nǹkan tó ń fa òbò fọkùnrin ni. Tí ìwọ obìnrin ò bá, ìwọ obìnrin ló lè fira ẹ lọ́kàn balẹ̀. Tọkùnrin bá ti ń ṣẹ̀tọ́ ẹ lórí ẹ, tọkùnrin bá ti ń mú inú ẹ dùn, tọkùnrin bá ti respect ẹ, tọkùnrin bá ti ń pẹ tọ́jú ọmọ, tí ò dẹ̀ gbọ́kùnrin wá bá ẹ nínú, tí ò gbóbìnrin wá bá ẹ nínú ilé, tí ò dó obìnrin lórí matrimonial bed ẹ, tí ò gbé fi wọ̀n ẹ́ lójú pé òun dó obìnrin, jọ nítorí Ọlọ́run, má jẹ́ kéèyàn kankan tàn ẹ́. Díẹ̀díẹ̀ náà fi yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí, tọkùnrin ò bá ṣe fún ẹ, tí ò bẹ tọ́jú ọmọ, tí ò respect ẹ, tó ń ta tó ń tó tí ò gbé òbò rẹ̀ dídó síta, tó jẹ́ pé àwọn tó súnmọ́ ẹ ló ń ta sí, then ọkùnrin yẹn ò worth láti jẹ́ ọkọ ẹ. Ọkùnrin yẹn ò worth ẹ. Bẹ̀ tọkùnrin bá ń tọ́jú ẹ, tó ń ṣàgbèrè ẹ níta, tí ò fi rùn ẹ nímú, tí ò fún ẹ ní egbò imú, egbò inú, tó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ ẹ, tó dẹ̀ ń ṣe nǹkan ẹ, tó ń ṣe síta, tí ò ṣe sójú ẹ ńlé, gbá ọkùnrin yẹn mú. Kò síbi tí wọn ti kí ń kẹ́dìyálẹ̀, àfi tó bá ṣe wọ́n ẹ lójú, àfi tó bá ṣe sí sàkání ọ̀dọ̀ ẹ tó máa ti gbọ́, bóyá bí ọ̀rẹ́ ẹ, bí àbúrò ẹ, tí ò dẹ̀ tọ́jú ẹ, tí ò respect ẹ, tó ní ìgbéraga. Ọkùnrin yẹn ò worth láti keep. Even kò jẹ́ ọkọ tó fi òrùka sí ẹ lọ́wọ́, kò worth láti keep, torí ó máa padà fún ẹ níbànújẹ́ alẹ́ ni. Ẹ gbàgbé ẹ, ọmọ ti wà ń bẹ̀, àwọn ọmọ yẹn á bá tiwọn lọ. Ṣé o máa remain perpetually, o máa wà unhappy perpetually ni? Would you be unhappy for the rest of your life nítorí ọmọ? Àwọn ọmọ tó jẹ́ wípé tó bá lọ nígbà míì, wọn kì í wẹ̀yìn wò. Ìwọ nìkan àtọkùnrin tí ò fún ẹ láyọ̀ ló fẹ́ máa gbélé. Ẹ gbàgbé ń pa pé ẹ máa affect, kò lè affect ọmọ kankan. Ìwọ ló láyọ̀ ẹ, ọmọ ló láyọ̀ ẹ. Tí ọkùnrin bá fún ẹ láyọ̀, tó respect ẹ, tó tọ́jú ilé, tó tọ́jú ẹ, bó bá ń ṣàgbèrè, gbé tí kúrò ń bẹ̀. Tí ò bá dẹ̀ ti ṣe sọ́dọ̀ sàkání family ẹ. But tí ọkùnrin ò bá tọ́jú ẹ, tí ò tọ́jú ilé, tó ń ṣàgbèrè sí imú ẹ, tí ò tọ́jú àwọn ọmọ, tí ò respect ẹ, kò worth láti keep irú ọkùnrin bẹ́ẹ̀. Kò worth ẹ. Ẹ má jẹ́ ká tanra wa. At the end of the day, ó máa remain unhappy forever ni. Kò dẹ̀ ọkùnrin dẹ̀ o lè jẹ́ àkọ́fẹ́ lọ́wọ́ ìyàwó ọkọ ọkùnrin kan, kó jẹ́ ìyà ló máa bá dé. Kó dẹ̀ jẹ́ ìyàwó kẹrin lọ́wọ́ ọkùnrin míì, kó máa ṣe é jẹ̀jẹ̀ bẹ́ni tí obìnrin ò wọnú ilé yẹn rí. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ má jẹ́ ká máa tanra wa. Ẹ jẹ́ ká sá fún ọ̀rẹ́. Ẹ jẹ́ ká bánú sọ. Ẹ jẹ́ ká bánú sọ. Kò sí ọ̀rẹ́, kò sí kòsìn kankan níbì kan. At the end of the day, ẹni tó fi ṣọ̀rẹ́ ẹ̀ gan ò mọ̀ bóyá ó ń envy ẹ̀, bóyá ó ní nǹkan lára tó ń envy nípa ẹ̀. So you will have to be very careful. Ọ̀rẹ́ tó bá ti ń advice ẹ̀ against ilé ẹ̀, tó wọ́n dẹ̀ rí pé ọkùnrin láwọn qualities tí mo sọ, sá fún, torí ayé tí ẹ ti bàjẹ́, ó ń wẹ́ni kúnra ni. Sá fún.
Ìmí à máa tì ẹ́, wọ́n á ní kó lọ lálẹ́, ọkọ ẹ̀ náà ṣáà ń ṣe, á ní kó lọ ṣe kó ṣe gbá. Ọ̀rẹ́ tó bá ti mọ̀ pé kó lálẹ́ kó lálẹ́ ló fẹ́ máa gbọ́, nǹkan tó bá fẹ́ gbọ́ ni kó máa sọ fún, kẹjọ máa tanra yín. Kó fi pé òun mọ̀ nǹkan kan nípa ẹ̀, ṣùgbọ́n kò mọ anything. Nǹkan tó bá fẹ́ gbọ́ òun ni kó máa sọ fún. Sá fúnra àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ni mo mú wá fún yín láàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, kò sí ohun tẹ́ lè ṣe sí. Má wo fóònù ọkọ ẹ tó bá fẹ́ para ẹ̀ dànù. Má ṣọ́ ọkọ ẹ, pàápàá tó bá ti ń tọ́jú ẹ. Má jẹ́ kéèyàn kankan tì ẹ́ jáde. Díẹ̀díẹ̀ làwọn ọkùnrin fi yàtọ̀ síra wọn. Bẹ̀tọ́ ọkùnrin bá ti ní àwọn qualities tí mo sọ, ṣàṣà ọkùnrin ni ò kí ń ṣe. Tí ò bá ti ní àwọn qualities yẹn, let him go, let him go. Má ti sentiment ọmọ bọ̀, ọmọ máa lọ, ìwọ ló máa kù. Bẹ̀ tó bá ti láwọn qualities tí mo sọ fún ẹ yẹn, gbàgbé ẹ̀, díjú ẹ pé ó ń dóbò ń ta. Tí ò bá ti gbé wọlé, tí ò dẹ̀ ti dó ọ̀rẹ́ ẹ, tí ò dẹ̀ ti ṣe síbi tó máa padà fi ṣe ẹ fi ẹ ṣe yẹ̀yẹ́ àbí family ẹ, èyí kékeré ní ìtókù. Bẹ̀ tó bá ti ṣe sí family ẹ, ọkùnrin yẹn ẹranko ni. Ẹranko ẹ máa máa jẹ́, ó máa máa jẹ́ ẹranko títí Ọlọ́run máa fi dé ni. Ẹranko nínú àwọ̀ èèyàn nírú àwọn ọkùnrin bẹ́ẹ̀. So kò yára ẹ ní brain. Ire o, ó dàbọ̀.